Hello everyone, welcome back to Creators. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. Thank you, God bless you. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like our videos and share and subscribe to our channel and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, no derogative comments. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. I love you. Bye.
Sọ yìí, tó bá lọ kọ nǹkan síbẹ̀, ṣé ó tó bẹ́ẹ̀ àbí kò jù bẹ́ẹ̀ lọ? Ó tó bẹ́ẹ̀, ń parọ́ mọ́ ni. She's alive. Kó má bàa kú, kẹ́ má bàa fi irọ́ yìí define ni existence ọmọ ẹ̀ tọmọ ẹ̀ bá dàgbà, torí tó bá kú, tẹ́ bá gbérọ́ yìí lé lórí, tó bá fi lè kú bẹ́ẹ̀, irọ́ yẹn lẹ máa sọ fún ọmọ ẹ̀. Kẹ́ má bàa fi story míì lé ọmọ ẹ̀ lọ́wọ́, kẹ́ fọwọ́ ta lórí èyá ẹ̀ nǹkan báyìí. Òun ló ṣe dúró, ló ṣe ń sọ òótọ́ ẹ̀ lẹ́ni nígbà tó ṣì wà láàyè. Ó lè sùn lẹ́ni kó má jí mọ́, Ọlọ́run bá fẹ́ kọ́lọ́ má jà rírọ ẹ̀. Òun ló ṣe ń sọ nígbà tó ojú ayé ẹ̀ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ìhun tí wọn náà sọ pé nǹkan tó ṣe, ó tó kán lẹ̀ lóko, kán lé ẹ̀ dànù nílé ọkọ, ó tó kó pọ̀tà ẹni kó má tán láti ẹgbẹ́rọ́ léyàn lórí ẹ̀ ń bà lámọ̀rí ẹ̀ jẹ́, ẹ̀ ń pa orúkọ ẹ̀, ẹ̀ ń gbé tiyín dìde. Tó bá yá, tíyàn bá ti tìyàn títí títí kò gírí, ó máa kọjú síyàn ní. Even though àwa ò ní fẹ́, àwa ò ní gbà bọ́, èèyàn ni. Just like I told you pé ẹni tá à ń sọ yìí, wọ́n ti fiddle pẹ̀lú mental state ẹ̀. Ó lè jí lójú oorun, kó kí fóònù mọ́lẹ̀, kó gbé ṣépè. Òun kọ́ ló ń sọ̀rọ̀ mọ́. Fẹ́mi mọ̀, ó mọrú ìyàwó tóun fẹ́ fún ara rẹ̀ pé ọmọ yìí, èèyàn tó wà sensitive ni. Èèyàn máa ń mọ èèyàn tó bá fẹ́ ìyàwó kan, èyí tó máa ronú tó bá jálẹ̀, ó ti mọ̀. Èyí tẹ́ pé bàbá wèrè àkú ẹ̀ ni ó máa sọ lọ ní pé ayé ẹ̀ka kú lù fún ẹ, bó bá ṣe tán padà pè mí. Ó ti mọ̀ nú àwọn obìnrin ẹ pé eléyìí ò jí sòrò, kò ń ṣe lover girl. Àwọn kan wà bẹ́ẹ̀, kò dẹ̀ mí pé wọ́n nífẹ̀ẹ́ pọ̀, wọn ráyè kan máa sáré lọ́kùnrin. Bọ́kùnrin mi bá lóun ṣe tó, obìnrin mi máa ń kẹ́rù ẹ̀ bẹ́ẹ̀ ni pé òkè ẹ bá dẹ̀ ti ready, ẹ tún pè mí. Ó ṣeré lọ bẹ́ẹ̀ ni kànáà kó fi rìn lẹ́dẹ̀kì. Àwọn yẹn máa ń pẹ́ láyé. Ṣòro àwọn ètò máa ń sáré lọ́kùnrin yẹn jọ kìnnì kan yẹn, ó máa ń pa wọ́n ní, ó máa ń pa wọ́n, ó máa ń fa òjòjò àti ìrẹ̀wẹ̀sì ọkàn fún wọn. Èèyàn á máa kú sínú díẹ̀díẹ̀. Silence ń pààyàn. Èèyàn dákẹ́ odidi bí ọdún kan àtàbọ̀ ń sìn láti October, kò sọ̀rọ̀ ẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀. Ìgbà yẹn ẹ gbọ́ pé ó fẹ́ para ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta nínú silence yẹn ni o. Ọmọ yìí wọ ara ẹ̀ pa. Fẹ́mi náà wà wí ẹ̀ pé ó lọ wọ ara ẹ̀ pa wọnú gbó subconsciously níbi tó ti ń ronú. Ọmọ tó máa máa lọ ra sniper, ọmọ tá máa rò pé àbí kóun para òun, ọmọ tó máa máa rò pé kí lòun dúró ṣe ń lé ayé kan ràn kán fi irú nǹkan báyìí kán fi ba orúkọ òun jẹ́. Kí ló tún kù? Self torture ó ń fún ara ẹ̀ nítorí pé kò rí ẹni bá òun, her voice is not heard. So níwọ̀n ìgbà tó fi dákẹ́ gbogbo bí ọdún kan àtàbọ̀ yẹn, kò dákẹ́ tó. Ẹ jọ̀ọ́, kí ni time frame téèyàn máa fi ń ya wèrè? Ẹ sọ fún mi, mo fẹ́ mọ time frame téèyàn máa fi ń wọjà ní wòwò gangan àbí tó máa fi ń kú. Ṣẹ́yìn mọ̀? Ẹlòmíì, láàrin oṣù 3 tí kinní yẹn bá yíwọ́, tó bá ṣe pírím sínú brain yẹn, ikú dé. Tẹ́jẹ̀ bá ta sí lọ́pọlọ, àbí kó ní high blood pressure, kó fẹsẹ̀ kọ bẹ́ẹ̀. Ènìyàn tó high blood pressure, tó ń tọ́jú ọmọ tó ní special need, tó bá fẹsẹ̀ kọ, tó bá kú, ńgbà yẹn ẹ̀ ní sọ pé ó quiet kú o, you died in silence. Ẹ mọ iye àwọn tá ti ló phrase yẹn fún, and she was quiet till she died. Kódà kó jẹ́ òun ló ṣẹ̀, she still has right to her voice because it is her voice, the only weapon she has to exonerate herself àbí láti expose her either pé ẹjọ́ ẹ bá mi bẹ́, èmi ni mo ṣẹ̀. She has the power of her voice. That's the only thing she has right now to talk, to express herself, either in a bad way or in a good way. Ó dá mo ṣe, ẹ bá mi bẹ̀, voice ẹ̀ náà ni. Ó dá mi ò ṣẹ́, ẹ ṣàánú mi, ẹ bá mi bẹ̀, voice ẹ̀ náà ló nídìí. Èèyàn tó bá ti rí pé òun ò lára, òun ò léèyàn mọ́, gbogbo ẹni tó dára dé ti dà, òun àtòun ẹnìkan ló kù. My dear, maybe you don't know. Why are you telling that pé ò bẹ́ sínú ilé kan máa bẹ̀? Ṣé ìtaná ló ti ń bẹ̀bẹ̀ tẹ́lẹ̀? Ẹ gbóhùn ẹ wá gbọ́ ní January 2026, ẹ wá ní kó tún bọ́ sínú ilé. Kí ló ṣẹlẹ̀? Kí ló wà nínú ilé tó kó bọ́ sí yẹn? Torí kò sí ilé mọ́, kò sí kankan tó wà nínú ilé mọ́. Ẹni tó bá dákẹ́ tí a bá dákẹ́ kò wá sórí bíbá ìwo, torí ẹ mọ̀ pé mi gan wà against kan máa gbé ọkọ àbíyàwó wá. Ìhun tó ń pariwo fún ni ohun tí Fẹ́mi fún ara ẹ̀ jẹ́ kí gbogbo ayé rí. Recordings were going on. Báwo ni gbogbo bó ṣe ń dẹrù ẹ̀ síta ṣe dórí social media? She was not even in the shop. Hello, She was not in the shop, she was not at home láàárọ̀ yẹn. Tó bá ti bẹ̀rẹ̀, tó bá ti ń lọ ra àwọn nǹkan kan fún ara ẹ̀, tó order ohun tó máa lò, ó máa kọ́ sáré ba lọ́mọ ti wà ní school. Kí ni mo lè sáré fàárọ̀ ṣe? Kò sí ń bẹ̀ gángbà tán dé ṣọ́ọ̀pù ní nǹkan bíi 12 kọ́ ló náà dé ni. Àwọn tó ń jẹun lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò, knowing pé ṣọ́ọ̀pù ìyàwó Fẹ́mi Adébáyọ̀ lélẹ̀. Gbogbo wọn ń gbé fún blogger. Báwo ló ṣe déta ìjọba? Ó wá déta tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbóhùn, ó ṣẹ̀ wá ń sọ story ẹ̀. Ẹ wá fẹ́ wá máa sọ pé kó padà sínú ilé. She should go inside. What is left inside and where is inside? Kò sí home mọ́. Home is meant to be a place where one can find solace and succor. And now that there's no more home, kò sẹ́ni tó fẹ́ embrace ẹ̀pọ̀ tító. The silent night, the night of regret, pé ah, mi ìbá má kan, mi ìbá má ṣe gbà, òun nìkan ni láìrẹ́ ní sọ pé it is okay, people do make mistakes. Àwọn ọmọ wa ń lọ lé ọkọ, ọkọ wọn ń gbà mí, á pè wá, "Mummy ẹ̀, lágbájá is doing this, ẹ bá mi bá sọ̀rọ̀ o." Àbí kíyàwó wọn pè wá, "Ọmọ mi, ọmọ yín ń ṣe báyìí, mummy, ẹ bá mi bá sọ̀rọ̀." Bó ṣe yẹ kó rí nìyẹn. Tó bá ṣàṣe má ṣe, ìwọ believe pé tó bá yẹ pé àwọn àgbààgbà nu ilé dúró tán bí àgbààgbà, ẹ̀yin rò pọ̀rọ̀ ìyá déta. Àmọ́ tí kú àgbàlagbà ọba ti ṣí, òun ni irú nǹkan yìí máa ń ṣẹlẹ̀. So there's no need for any cry from any end anymore. Tó bá jẹ́ lóòótọ́ làwọn àgbààgbà bẹ̀ dúró bí àgbà, kò yẹ ká wà níbi tá a wà lé nìyí, torí inú ilé ẹni náà ti ń jẹ́kùtì onídòdó. Tí ọmọ èèyàn bá máa lé ìyàwó pàápàá, bí bàbá àti ìyá ọkọ àbí ìyàwó ni, either of them tó bá ṣẹ̀, tó bá ti pè wọ́n sínú ilé, "Ọkọ mi, ó mọ̀ pé a fẹ́ràn ẹ̀. Ọkọ mi, mo mọ̀ pé àṣìṣe ò kọ́gbọ́n. Ọkọ mi, mo mọ̀ pé nǹkan tó ṣe ìwọ náà kọ́ ló ṣe, bóyá wọ́n ti àbó tí ló ń kẹ́gbẹ́, tí láwọn ọ̀rẹ́ tuntun. O ò ń ṣèyàwó bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ mi. Ó wá rí báyìí, àti bá kàn ní sọ̀rọ̀ o, àti bá sọ gbogbo ẹ̀bọ̀ sórí ibì kan náà náà ló ń fi lélẹ̀." I feel loved pé ìyá ọkọ mi àti bàbá ọkọ mi gan wọ́n dáríjì mi, àmọ́ ọkọ mi mi ò gbọ́. Kò ṣe pé wọ́n attempt ẹ̀, wọ́n pè mí, wọ́n fà mí mọ́ra bí ọmọ, wọ́n dẹ̀ bá mi wí pé kí n má ṣe irú ẹ̀ mọ́. Àmọ́ ọkọ mi sọ pé kán dẹ̀ máa pè lóòrèkóòrè fúnra ara wọn, knowing pọ́mọ yìí ló ṣẹ̀. Tán bá jọ dúró bí àgbàlagbà gidi pé tó bá já wa lábí obìnrin, ọmọ táwa bí ló lọ ṣerú eléyìí ní ọkọ títí ẹ̀ ń kọ́. Sórí pé mi ò defend whatever tẹ́ bá lọ ṣe náà, but mo ń sọ pé tolerance, ká dúró nípò àgbàlagbà fẹ́ni tó ṣe àṣìṣe, torí kò pààyàn. Torí tí ò bá ti pààyàn, gbogbo ohun tẹ́ ń sọ yìí, mo mọ̀ ni, mo pè é ni, mo tẹ̀ nínú fún ara mi. Èmi nìkan kọ́, atọ́ mẹ́rin tá a dẹ̀ mọ́nú ara wa pé wọ́n rí ọmọ yìí jẹ ni, torí arán wọn lọ sọ́dá side náà, òun ihun tó ń sọ lọ́dá side náà, wọ́n gbé padà wá bá wa pé ṣó tán, kò jù bẹ́ẹ̀ lọ. No, ó dàbí nǹkan tán ti premeditate ni. There's no point. Bọ́bí tí àgbálẹ̀ bá dúró gidi, òun ni mò ń sọ yẹ̀yí tẹ́ wọ online, ẹjọ́ ẹ jẹ́ mi níhò. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tágbàlẹ̀ dúró gidi, tí ẹ mọ̀ pé ọmọ yín ló orúkọ, ẹ dẹ̀ fẹ́ kí nǹkan bàjẹ́, pé tí kíní bá bọ́ta o, á affect family name wa. Ìwọ kọ́ ló yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ eléyìí. Àwọn àgbààgbà bẹ̀, òun ló yẹ kán ti rún fìlà àgbà orí wọn níṣẹ́ kó tó dibi tá a dé yìí. Tó bá jẹ́ pé wọn ò fọwọ́ sí ìtúká yìí, kó ṣe yàmàyàmà. Kọ́ mi àṣẹlẹ̀ mápá àtìyàwó àtọkọ, ọ̀rọ̀ tó wà láàrin yìí kò gbọdọ̀ kọjá ibi bá wọ́ ọmọ mi. Ohun tó ṣe yìí, àríró ẹ̀rí àfíndẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Báyìí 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 báyìí, kí ló dé tẹ́ rò pé àwọn ọba àjọ sí gbà míì wọ́n máa ń rán àwọn ìyàwó wọn lọ sí kí náà máa ń pè náà, ìyàwó bóyá ó fẹ́ try láti fún ọba ní poison, àbí ó ṣe ìwà burúkú kan, àbí míì wọ́n kọ̀ ká mọ́, wọ́n máa wà within the palace there, but wọ́n á lé wọn sẹ́yìn gbẹ̀tì, wọ́n máa dágbé bẹ́ẹ̀, wọ́n ń lé wọn jáde. Ó máa ń láwọn míì mọ́ báyìí máa ń sọ pé kíní yẹn, wọ́n á wà ní ẹ̀yìn nínú within the palace, but wọ́n wá wà lẹ́yìn wọn kàn ní wọn ní jẹ́ wọn ní máa serve more as a queen. Inú ìlú tá a wà yìí náà, ó ń ṣẹlẹ̀. Wọ́n á relieve wọn of their post, but they will be within palace yẹn. Wọ́n máa láwọn ibi tán ti kọ́ sáwọn èèyàn ẹni tó bá ṣe, bóyá queen nìkan ló mess up ní o, wọ́n á ní kán lọ jù wọ́n sínú ibẹ̀, àbí kán rán wọn lọ exile, máa mú lọ sílùú mi kó lọ máa queen níbẹ̀, ex queen. Wọn ò ní ní kán lọ pànà àwọn ọmọ inú wọn, wọ́n máa ń fún wọn lówó, fún wọn gbogbo nǹkan tán máa máa lò, wọ́n á tún kọ́rọ̀ tẹ̀lé wọn.
Torí wọn gbọ́dọ̀ rọ́mọba wọn kán má rí dànsákì lára ẹ̀ náà síbẹ̀, torí ẹ̀sìn tiwọn ni. Anything tó bá máa bring ìdọ̀tí bá royals, wọn ò ní ṣe. Ìkà nìkan ló máa sọ pé òun máa gba gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀ kó rìn ní wòwò. Kí ni wòwò ẹ fẹ́ dà fún ẹ? Lágbájá ṣẹ̀mí, mi ò fẹ́ gbẹ́bẹ̀ nìyẹn. Ṣé dandan ni kí n gbàjà lẹ́nu ẹ̀ ni? Ẹ̀mi ò ṣe mọ́ torí nǹkan tó ṣe, mi ò lè forgive ẹ. Ṣé dandan ni kí n gba ohun tó fi ń daṣọ àṣírí bu rẹ ni? Ohun wọn sí wòwò nìyẹn. Ó bá dẹ̀ rìn wòwò, there's likelihood kọ́mọ ẹ náà rìn wòwò tẹ̀lé, torí gbogbo ohun tó máa ṣe fọmọ kọ́ lójú ẹ̀ máa ká, nítorí pé òun fún wọn ní owó kan, òun máa nídìí láti fowó kún, ó máa nídìí láti tọ́jú ara ẹ̀. Òun gangan ọmọ tá à ń sọ yìí fún ara ẹ̀, ó nídìí mentoring, ó nídìí counseling, and that's why tí n bá rí pé quiet lọ, màá message ẹ pé, "Are you okay? Are you sure?" Tí n bá gbọ́ response, màá pé àǹtí ẹ̀, "Ẹ wo ọmọ yìí ń ṣe báyìí báyìí, àǹtí, ẹ lọ wò èyí tó ṣe ní October tó tirẹ̀ mọ́lé pé òun máa para òun. Ṣe bó ní ohun tó lìdí sí bẹ́ẹ̀ bá lé ẹ fẹ́ báyàn wí, ó ṣe kinní kan tóun fún ara ẹ̀ ń self torture ara ẹ̀. Kí lẹ tún fẹ́? Ẹ fẹ́ kó dúnbú ara ẹ̀ ní kínú yín lè dùn, kí gbogbo àgbẹ̀ kẹ́ lè padà sọ pé tẹ bá gbọ́ nǹkan, ẹ̀yin náà lẹ máa padà wá pé tẹ bá gbọ́ nǹkan tó ṣe o. Kí ló ṣe? Ṣódókó mọ́ Fẹ́mi lára ni? Kó yan lè kó dókó mọ́ lára, kó pààyàn sí lẹ́ńkùlé, kó ní kán gbélé lórí. So kí wá ní kí ni tá à ń sọ gangan? Kí ni big deal? Ọkùnrin tó ń fara ta létí láti sọ ọ̀rọ̀ bàjẹ́ sọ́kọ ẹ̀.
Tí àṣírí ò bá tú, ṣó máa ná set ẹ̀ up ni? Ẹni tó kọ́ńkà tó bùwà ìkà, ìkà máa wà nínú ẹ̀ tẹ́lẹ̀.
Ṣé gbọ́? Ṣe gbọ́ Mewọ̀láka? Táṣìírí ò bá tútàn bá ka ẹ̀. Wọ́n ní sàkárà pàtà là ń sítọ́ ojú àfọ̀fọ̀ tán, ìdá ìlọ ló máa ń dálẹ̀. Ẹ̀sìn bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sin jáde, kẹ́ jẹ́ ká gbọ́, ká lè dá yín lóhùn ní sáìsì yín. Ìhun tó o bá sọ yẹn gangan, ohun tó ka yẹn tán lọ́ka fún, kò sọ ọmọ kan lára yín. Bẹ́ẹ̀ bá lè gbé jáde, èmi Àbíkẹ́ dí àyín, ẹ gbé jáde, ẹ gbé ohun tẹ́ ẹ ká yẹn jáde. Òun náà ti ready pé kẹ́ ẹ gbé jáde. Ó fẹ́ kẹ́ ẹ gbé jáde bẹ́ẹ̀ bá ní lọ́wọ́. Ó ti ready láti fèsì yín pé enough of the torture, enough of tormenting her with what does not exist. Bring it out. Gbogbo ohun tẹ́ ẹ bá rò pé ó wà lọ́wọ́ yín tí wọ́n wá jẹ́ ìwọ náà wá rán is the same ìwọ tó ń sọ̀rọ̀ pé gbọ́rọ̀ ẹ̀ kúrò lórí social media. Ìwọ ló ń sọ ohun tó sọ yìí ń sìn pé táṣìírí ẹ ò bá tútàn bá ká ẹ ṣọ́ọ̀bẹ náà lọ́ ká mọ́ lọ́wọ́ Mewọ̀láká.
Succeed nínú tó
Ẹ jọ, ẹ jẹ́ inú reverse bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ gbọ́ ibi gangan.
Wọ́n set ẹ̀ up. Tá a bá ká ẹ, tí àṣírí ò bá tú, ṣó máa ná set ẹ̀ up ni? Ẹni tó kọ́ńkà tó bùwà ìkà, ìkà máa wà nínú ẹ̀ tẹ́lẹ̀. Táṣírí ò bá tú, tó o bá succeed nínú tó o fẹ́ ṣe, ṣé wàá máa wá pity party kiri? Ó gbé akọ ẹ kó gbé àwọn òbí ẹ̀ kó ní.
Wo Mewọ̀láká, jọ ọgbẹ́nu sọ̀hún jàre, kó jẹ́ ká gbọ́ràn. Mi like àwọn èèyàn tó máa ń fẹ́ ṣe bí moralist rubbish báyìí. What do you mean? Kí ni ohun tó mí pé tán bá ká? Kí ni ohun tó ń sọ fún ẹ pé wọ́n ká mọ́ lọ́wọ́ Mewọ̀láká? Holier than thou, the perfectionist. Kí ni ohun tó ká mọ́ lọ́wọ́ tí wọ́n ò gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá? Bóyá béèyàn bá dáràn, ọlọ́pàá ló yẹ kán gbé fún. Bó o bá rọ́pò ẹ tó ríyàn mọ́lẹ̀ àbí ìyàwó ẹ ló bẹ́yàn lórí ni ó yẹ kó gbé. Kí ni ohun tó ká mọ́ lọ́wọ́? Moralist, kí ni ohun tó ká mọ́ lọ́wọ́? Kí ni ohun tẹ́ ẹ rí lọ́wọ́ ẹ̀? Kí ni ohun tó ká mọ́ lọ́wọ́ tẹ́ pé ṣé tán bá ká kò tí ní ṣe? Kí ni ohun tó fẹ́ ṣe? Ṣóògùn ló bù sóúnjẹ fún ni? Arọ́mọ ẹ̀ tó wálé, àwọn ọmọ tó ti ní síwájú tó poison ni. Ara ẹni tó lọ sàtì tó ní kán ya wèrè ni. Ìhun tán bá dìlé lórí ni kẹjẹ kó lórí wá fẹnu ara ẹ̀ ṣàlàyé. Ẹ̀yin ẹgbẹ́ bọ́tà. Ẹ stop gbogbo sentiment òṣà, stop throwing her under the bus. Kí náà ka bí wọ́n ṣe wà lé ọkọ kan, ìkan wá sọ pé ibi tó ti ń bọ̀, àwọn ibi tó ti ṣí kiri tó fi débi tó wà, ìkan wá sọ fún ẹ pé pẹ́pẹ́ sí o pààyàn síbi òṣèkìní kan. Ṣé ò ní fẹnu ara ẹ wá defend ara ẹ ni? Tó bá gbérú ẹ̀ lé ẹ lórí láwọn ibi tó ti ń bọ̀ pé ẹ máa ṣeré ẹ̀ kìíní kan la, ṣé ò ní wá defend ara ẹ? Kí ni ohun tó ká mọ́ lọ́wọ́ tá àríro ẹ̀ rí? Ṣó gbórí èèyàn sínú gbá ni? Torí agbọ́pọ́n náà sọ pé àwọn tó rí gbá funfun, ó dẹ̀ ti ní pé ẹ fún wọn ní fọ́tò gbá, ẹ fún wọn fọ́tò gbá. Ara àwọn ìdìkudì tán dì. Ó sọ fọ́mọ yẹn pé at this stage lọ́wọ́ ìbéèyàn kan, you see, ẹ má jẹ́ ń sọ àárín yìí because àwọn ìlòmíì wà téèyàn bá gbélé tẹ́ pé apààyàn ni wọ́n.
So tán bá wá rojọ́ kan fún wọ wo, kí ló dé tẹ́mi ò máa sọ fún Fẹ́mi pé tán bá ká ẹ̀, tán bá ṣe kinní kan, ká sọ pé torí agbọ́rọ̀ láti one side? Kí ló dé tí mi ò máa sọ fún Fẹ́mi pé kinní kan? Ihun tó ṣe tí gbogbo ojú rí nìkan ni mo sọ̀rọ̀ sí pé they threw the wife out and it's in the public's eye. They did it publicly. It's nothing hidden. People were there. There were clients there. They had customers eating. Once on their food tó ń jẹun bẹ́ẹ̀ ni wọ́n ti ní gbogbo wọn, ẹ drop spoon, ẹ gbábọ̀ yín lẹ̀, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Mo ń bọ̀, àǹtí, màá pè yín sìn. Tó wá ń sọ pé tí wọn ò bá kà, kí ló mí pé tí wọn ò bá kà? Torí Ọlọ́run, mo fẹ́ mọ̀ kí ni wọ́n ń ká. Ṣe rò pé kò léèyàn bẹ́ẹ̀ ni kò lọ ẹbí? Nítorí wọ́n ló ń describe àwọn ẹbí ọkọ ẹ̀ fún. They are from noble background, àwọn ọmọ tán bí ire ni wọ́n, none of his children. Ṣé òun ló ọ̀gá Bello já ìmọ̀ fọlọ́kọ táwọn kan ò mọ iye ọmọ tán bí àbí iye ìyàwó tán fẹ́? Àbábà wọn jẹ́ ń bíbà. Bẹ́ẹ̀ ni mò ń tẹnu mọ́ pé bàbá dáadáa, bàbá dáadáa ni wọ́n. Tó bá jẹ́ bí gbogbo èèyàn ṣe ń sọ̀rọ̀, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí ni gbogbo èèyàn ṣe ń sọ̀rọ̀, ṣé nǹkan èmi ò mọ̀ bóyá àwọn míì wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Èmi Àbíkẹ́, ẹnu mi ò gbà láti bú bàbá Bello. Àgbàlagbà ni wọ́n. Moreover, ẹni tí mo ti fẹnu tún ṣe ń bìbà eré ni wọ́n. Nígbà tí ò séyàn kankan tó dìde fún wọn, tó ń báṣe wọn lórí social media, mi ò mọ wọ́n rí. Mi sì ń gbowó lọ́wọ́ èèyàn tí bá ní mo defend èèyàn pé ẹ má báyàn lórúkọ jẹ́. Mo ṣe nítorí mo mọ̀ pé kò dáa kó máa fún ba orúkọ èèyàn jẹ́ online ni. So ṣẹ́nu yẹn làwa wá fi wá fẹ́ wá síta ń sìn pé ẹ bàbá èèyàn burúkú nìyí. Ṣó gbẹnu wa ni? Bá a bá rírú ẹ̀gbọ́n, agbọ́dọ̀ sọ ní àgbọ́dọ̀ sọ. Àmọ́ táwọn bá dúró bó ṣe yẹ kán dúró tán, mi ò lè kọ́ yín dúró. Bàbá, ẹ má bínú o, please, ẹ jọ̀ọ́ sà, with all due respect. Lásìkò tẹ́ bá ti paná kínní nínú ilé àní wà níbi táwa yìí, gbogbo ìgbà tó ń pè yín lọ́tún lọ́sì, bàbá, kọ́lọ́ ń jẹ́ kẹ́mi yín gùn. Ẹ mọ̀ wọ́n ní tágbàlagbà bá jókòó, ẹni tọmọdé bá ń bẹ́gi ẹlẹ́yìn àgbàlẹ́mọ bíi tígi yẹn máa rí sí. Òwe ẹ̀yin àgbà ni tó tó ṣe bí òwe, foríjì mi. Bẹ́ẹ̀ bá ti mọ àṣà àgbàlagbà níbi tẹ́ ẹ wà pé ihun táwọn ọmọdé yìí ń gé níwájú yín yìí, ẹni tá náà lára máa ta o. Tẹ́ ẹ dẹ̀ ti mọ̀, bàbá, ẹ̀yin gan mọ̀ kó máa débi tó wà yìí. Ẹ̀yin lẹ́dẹ̀ ń ṣe fíìmù lẹ́lẹ́ fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ̀yin lẹ wá fún wa ní eléyìí báyìí, ìrírí ayé. Ó wá jẹ́ reality, kò ń ṣe pé ẹ fi ṣe seven doors. Reality lóhun tá a wá ń wò yìí. Ẹ̀yin tẹ́ ẹ ṣe fíìmù fún wa lẹ ṣe òkodoro ẹ̀ gangan fún wa pé ká tún wò as a role model, as àgbàlagbà, as èèyàn tí àwọn èèyàn ń rí bí ẹni wájú, ẹni àwòkọ́ṣe. Mi ò rò pé ó yẹ kí irú nǹkan báyìí kẹ́ jẹ́ kó bọ́ta tán. Ọwọ́ yín káwọn méjèèjì, ọmọ yín ni wọ́n. Àṣẹ lẹ máa pa ẹ̀ ní dábàá lé wọn lórí, àtàdùkẹ́ àti Fẹ́mi. Kódà kọ́mọ yín lòun ò ṣe mọ́. You are the patriarch of that family. Ó yẹ kẹ́ ẹ sọ fún wọn ni pé mo pa ní àṣẹ fún wọn. Ó bá jẹ́ ọmọ mi ló lọ ọmọ ọwọ́ ẹ̀, bí n bá gbọ́ fínkín lẹ́yìn eléyìí, gbogbo ń wọrọ òṣì tó kù tẹ́sọ ẹ lọ́dá sí gbọ́, mi ò fẹ́ gbọ́. Nígbà tẹ́yìn mọ̀ pé kò sí nǹkan kan tó máa mì yín, nǹkan kò ní mí àwọn ọmọ yín. Ẹ mọ bí tẹ́ ẹ rìn dé, ẹ mọ bí tẹ́ ẹ ṣiṣẹ́ dé lórí àwọn ọmọ yín, pa burúkú kan ò ní wọ́n ṣe. So kí wá lóde tẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ kìíní kankan fẹ́ wá pa yìí? Ẹ jẹ́ ká sọ pé wọ́n sọ pé ló máa ṣe báyìí. Ibi tẹ́ ẹ kí dé, tẹ́ ẹ wúwo dénú ayé, ó yẹ kẹ́ fi sọ̀rọ̀ rẹ́rìn-ín ni pé yẹn kẹ̀ ó ń ṣẹ̀fẹ̀. Gbẹ́nu ẹ̀sán kan lọ́wọ́ bí jókòó sí, tí bá tún gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu ẹ̀, tí bá tún gbọ́ kinní kan, bó jẹ́ pé tí ẹ̀ máa wá jáde lẹ́yìn pé lágbájá, ọ̀rọ̀ tọ́mọlọ́mọ yẹn sọ, bóyá omi ní ẹ o, gbogbo aburú tó bá àbí tó bá rò àbí tó bá kọ o, kó má rí fi ṣọmọ mi o. Àmọ́ wájọ wà nù bẹ̀, bàbá wọn láwò mọ́jú báyìí lẹ́dìyẹ máa ń wọ àgbàdo núgò. Ọwọ́ ẹ̀yin àgbà ní gbogbo ẹ̀ tán sí. Ẹ̀yin lẹ́mọ̀rìn tó yẹ kẹrin bí abiyamọ, knowing níbi tọ́mọ yín ti ń bọ̀ pé tí kinní bá délẹ̀, orí Fẹ́mi ló mọ̀. Fẹ́mi náà máa máa pariwo kiri torí kì í ṣàkọfẹ́, kò iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì náà lélẹ̀. Òun náà ṣàṣe láwọn obìnrin kan kọ́kọ́ kó sì bímọ. Àmọ́ bó tọ́ ni àwọn kan sọ lórí line àlẹ́jì lórí bó ni mo ti wọ́n ló lọ́mọ 2 years tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá fún wọn, ló gbalé fónítọ̀hún. Èèyàn kan ló sọ bẹ́ẹ̀, àlẹ́jì ní lórí Àjọkẹ́ show. Wọ́n ló gbalé fẹ́yàn kan, wọ́n ló gbalé, ó dẹ̀ lọ́mọ 2 years, wọ́n ló tẹ̀sí lọ́mọ 10 years kan náà lọ́tọ̀. Ṣé báwọn obìnrin ló bí wọn? Bí ò tiẹ̀ fẹ́ wọn síta, kò dẹ̀ ń ṣe ìyá ọmọ ẹ̀. À ń sọ bẹ́ẹ̀, ohun tá à ń gbóhùn lèèyàn kọ́kọ́ wọn ní confirm ni. Ó yẹ kí ẹ lè paná àárín yẹn. Èèyàn kì í dábàá níbi iṣẹ́ èèyàn, àṣẹ nìyẹn máa ń pa bí ọba, torí bí ọba lẹ ṣe rí nínú ilé yín. Olórí ni yín, táwọn ọmọ yín ò gbọdọ̀ jà yín níyàn. Ìyàwó tí ò bá fẹ́ gbóhùn yín, kó máa lọ máa dá fa wàhálà ẹ̀. Ẹ ti pa láṣẹ fáwọn méjèèjì kó má bàa débi tá a dé yìí.
Which is òun èmi ń sọ fún ọmọ yẹn láti last year. Àǹtí, èwo ọ̀rọ̀ tó tún pọ̀ mọ́ ọmọ, èwo nǹkan tẹ́ni yìí kọ́. Mo ní sealed lips. Mò ń bẹ, mò ń tẹ̀ níkùn pé sealed lips, sealed lips, sealed lips. Ọ̀rọ̀ yìí bá lè níyànjú. Tó bá jọjọ́ ọmọ aṣá ni tí mo mọ̀ pé ó lè fèsì màá ní kó sọ̀rọ̀ bọ́ ṣẹ́rí mo ti wí ẹ̀, ó jẹ́ ọmọ tí ò lẹ́mìí, kò lè win tó bá sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ gbọ́, torí kò mọ̀rọ̀ sọ. Ṣé àpá àwọn kan, àwa kan ló ń fọ̀rọ̀ jíǹkì wa, alẹ́ rojọ́ mọ́yàn lẹ́sẹ̀ kéèyàn yẹn ṣubú dànù. Àwọn kan wà, wọ́n dẹ̀ jàre, wọn ò dẹ̀ mẹjọ́ rò, wọ́n wá dẹlẹ́bi. Bẹ́lẹ́bi bá mẹjọ́ rò dáadáa, bó bá rojọ́ tán wà láyà jàre, torí a fi ẹ̀bùn ọ̀rọ̀ àfifún, a fi àgbékalẹ̀ ọ̀rọ̀ àfifún. Wọ́n lo politics, wọ́n á yí wọn lálùmọ̀kọ́rọ́ yí, wọ́n á win ní case yẹn. Bá àwọn kan wà, wọ́n jàre, wọn ò dẹ̀ lè rojọ́, wọ́n á dẹ̀ ṣùtù ara wọn lẹ́sẹ̀ níbi tó ti ń rojọ́, torí wọn ò mọ bó ṣe máa phrase ọ̀rọ̀ wọn. So tó bá yẹ pé ẹ ti mú ọmọ yìí ni, mo mọ̀ pé tọmọ yìí bá bọ́ta wá rojọ́ ẹ́, kò lè win ní Fẹ́mi. Fẹ́mi mẹjọ́ rò jùlọ. Mo ń bọ̀. Cha-cha-cha-cha. So ó kù díẹ̀ káàtó. Gbogbo ẹni tó bá ń dá sọ̀rọ̀ yìí ní dá sí pé kí gbogbo ẹ̀ bàjẹ́ tán kó fọ́tọ́, wọ́n ń ṣọ̀rẹ́ Ọlọ́run. Òun làwa ṣe ń bẹ tẹ́ bẹ́ẹ̀. Mo sì ń bẹ Fẹ́mi, mo bẹ̀ last time. You know the truth, you know it. Ó mọ fúnra rẹ̀ Fẹ́mi, ó mọ èyí tó jẹ́ òótọ́ ń bẹ̀. Tó bá jẹ́ bó ṣe bọ́mọ iṣẹ́ ọ̀tá ní ojú ayé tó ń ṣe gbogbo nǹkan tó wùn ẹ̀, kó yẹ kó máa unblock ẹ̀. Just 4 days ago àbíjẹta, ó ṣe unblock ẹ̀, ó send message sí. Mo dẹ̀ bá wí, mo ní mo rí nǹkan kan lórí Yèyé Kúdí. Mo ní I hope kò ṣe pé message ọkọ ẹ̀ ò lọ send ẹ̀ sáwọn èèyàn. A máa gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀. Mo dẹ̀ tún já wọ́n ní pé nílé ayé ẹ, whatever tó bá unblock ẹ láti sọ, o ò gbọ́dọ̀ trust ẹnikẹ́ni láti screenshot ẹ. I'm talking from experience pé má screen pé mo mọ̀ pé o fẹ́ justify ẹ, o fẹ́ exonerate ara ẹni. Do not for any reason at this stage, níbi tí Táyọ̀ ò ní liver, wọn ò bí Fẹ́mi máa outsmart Táyọ̀ dànù dànù. Táyọ̀ ò smart lẹ́gbẹ̀ẹ́ Fẹ́mi. Maybe you guys don't know. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Táyọ̀ lẹ́ ń sọ̀rọ̀. Táyọ̀ ò mẹjọ́ rò, number one. Number two, Táyọ̀ ò smart. Ìyẹn máa fẹ́ obìnrin tóbìnrin máa smart ẹ̀ ní mu lọ́rùn ọwọ́. Táyọ̀ kì í ṣe èèyàn tó smart níbi ẹlẹ́jọ́ dé. Ó lè smart síṣẹ́, ó lè smart sáwọn nǹkan mi, but I'm telling you pé tó bá di ká rojọ́, Táyọ̀ ò mọ́ lẹ́sẹ̀. Ohun tó bá ṣe yẹn, ó máa sọ, ó máa sọ pé òun ṣe ìhun tí mo ṣe gbé wò pé à ń sọ̀rọ̀. Èmi rò bóyá ọ̀rẹ́ ni yóò dá ni, ó sì ń dá mi lóhùn pé ọkọ dáadáa ni. So for yín blogger tẹ́ ẹ sọ pé ọkọ dáadáa kọ́, èmi Àbíkẹ́ ni mo sọ, ẹ quote mi pé mo sọ pé ìyàwó ẹ̀ sọ fún mi pé ọkọ dáadáa ni o, àǹtí. Mo ní mo rò pé ó ní nǹkan bá, ó ní no, ó ní before 2024, ó ní gbogbo nǹkan tí n bá fẹ́ lọ́kọ mi máa ń ṣe fún mi, ó léèyàn dáadáa ni. So ẹ̀yin ò ṣe wò pé bóyá aríbì kan tọrọ yìí kú díẹ̀ sí rádàdà, kẹ́ máa trọ́ ọmọ yìí under divorce, kẹ́ máa bá tiẹ̀ jẹ́, kẹ́ máa ní nǹkan tó pa tó ká mọ́ lọ́wọ́ yẹn, ó yẹ kán pa ni. Ṣó pààyàn ni àbó dọ́kọ ni? Ṣó pààyàn ni àbí ó dú ọkọ? Àbó ẹgbẹ́ pọ̀pọ̀ ẹ̀ sọ pé ó jí owó òun? Kí ni ohun tó ṣe tójú òrírí? Kò sí nǹkan kan tó ṣe tójú òrírí. Ẹ mẹ́nu kúrò bẹ́ẹ̀, jábọ́ ń bẹ̀. What do you mean? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ lọ àǹtí, mo wà lórí line, a ṣì wà lórí line. Ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ̀yin ẹ jẹ́ ká sọ̀rọ̀ later tí n bá ṣe tán. Ẹ jẹ́ ká ṣe tán. Yes ma. So ọ̀rọ̀ tí mẹ́wàá ọlọ́ka sọ, ọ̀rọ̀ tẹ́ pé wọ́n máa sọ̀yàn lóko ní tíyàn bá lọ gbọ́ láì wádìí òótọ́, torí èmi máa tẹ ọmọ yẹn nú, mo tẹ̀nú, mo tẹ̀nú, mo tẹ̀nú, mo tẹ̀nú pa pé ó ṣọ́ gbogbo nǹkan tán. Gbogbo ohun tó ṣe náà ló sọ pé òun ò ṣe anything tójú òrìrì. Obìnrin àtọkùnrin tán bá ti jọ ń gbé, gbogbo ẹ̀yin, gbogbo wa yìí, ohun tá a wá ń gbọ́ lẹ́nìí, bó bá jẹ́ pé ó ń dùn lọ bẹ́ẹ̀ ni, kọjọ máa sa whatever nínú ilé kó lè dá fún lọ síwájú fún gbá, kò sí anybody tó máa gbọ́. Èèyàn máa ń torí ọkùnrin tí yàn fẹ́ gbàjẹ́ ọkọ, èèyàn máa ń ṣe àwọn iṣẹ́ kan gan gbà mí tẹ́ pé wàá tún wàá wọ gbogbo ẹ̀ nítorí títí ẹ̀. Ó fẹ́ kó ṣubú ni, ó ti dìyà ẹ̀ níbẹ̀ yẹn, ò sínú ìyàwó ẹ̀ mọ́. Gbogbo ibi tó bá lè rìn dé, wàá rìn nítorí títí ẹ̀. Béèyàn bá fẹ́ràn ọkùnrin tó bá ń ṣe dáadáa síyàn, wàá ṣe anything fún padà. Ọkọ mi, Gbogbo ibi tó bá wùn ẹ́ kó fòdé láyé yìí, I'm right behind you. Ó ti dìyà ẹ̀ ní, ó ti pọ̀ gan-an ayé. Ó bá dẹ̀ jẹ́ obìnrin náà ló wà nípò tó mọ̀ pé ó mú nǹkan wálé, tó ń múnú yín dùn, tó ń help family, ọkọ náà lè dúró tì. Ayé tá a wà yìí, ọkùnrin ń ṣáájò fóbìnrin tó bá nífẹ̀ẹ́. Wò lọ síbi báyìí, tó bá jẹ́nu dáadáa ni, kò ṣáà tó máa ní kí ká máa ní kán gbé funfun lé wa lọ́wọ́, tó máa ti pè wọ́n lẹ́yìn pé pupa ní kẹ́ gbélé lọ́wọ́. Tó bá débẹ̀, ọkùnrin nífẹ̀ẹ́ èèyàn débẹ̀, á ní kán ṣe cleansing fún ẹ. Ìyàwó mi ní àwọn àdójúkọ, ẹ bá mi ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, káyé rọ lọ́rùn, kó lè fi rọrùn máa tọ́jú àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ náà obìnrin náà ń ṣe fọ́kọ. Alọ́dọ̀ aláwo, alọ́dọ̀ àfa, alọ́dọ̀ pásítọ̀ pé, "Daddy, iṣẹ́ yìí ìjẹ́ nítorí daddy tolúwa ni ẹjọ́ sà pé iṣẹ́ tó fẹ́ ṣe yìí, ẹjọ́ mo bẹ̀ yín daddy, ẹ jẹ́ kí gbogbo àgbáyé wò, kí gbogbo kinní kan." Anybody lè ṣe anything. Nígbà tó ń dùn wọn sọ fún yín ibi tó ń rìn dì, èwo ń ti yín lọ́sàn gangan? Èwo ń ti yín nígbà tó ń dùn, tó ń jẹ́ bó ṣe ń ṣe, tó ń kí lámọ̀ tẹ́ ẹ̀ ń sọ ń bíbà yín sìn? But I mean, cite example pé anything lè ṣẹlẹ̀ nínú wedding, nínú marriage, téèyàn bá fẹ́ràn ọkùnrin àbí téèyàn bá fẹ́ràn obìnrin. Àwọn kan wà nù ẹbí ẹ̀ ń sìn wá ní pé bóyá ó yọ̀dẹ̀, bóyá Fẹ́mi yọ̀dẹ̀. Fẹ́mi ò yọ̀dẹ̀, sharp shooter ni, sharp shooter ni. Ṣe bó ó date Fúnkẹ́ Akíndélé ń bíbá for so long, gbogbo ayé ló mọ̀ pé Fẹ́mi date Fúnkẹ́ Akíndélé. Marriage wọn ò work for some reason, marriage ò work láàrin wọn, wọn ò fẹ́ra wọn dé orí marriage, but they dated openly. Somewhere along the line, things did not work out, fine. Ó make a choice later in life, so kí ni big deal? Ó ṣe ta ìmọ̀ṣẹ́ àwọn méjèèjì. At some point, tí wọ́n bá bára èèyàn lórí àwọn pedestal kan, ẹ rí i pé ibi tá a wà yóò jọ pay wa, ẹ jẹ́ ká change route láti lè get better balance. Ṣóye yín? Kò ṣe pé wọn ò jọ mọ̀ ṣàbí wọn love ara wọn. Sórí ìwọ celebrity ayé ni, èmi náà celebrity ayé, kógo kan má bàa dógo kan lọ́wọ́. Ẹ jẹ́ kí kálukú, mo fẹ́ lọ fine life, ìwọ náà fẹ́ lọ fà, kò ní wọ́ kó má máa takora wọn. Ó dàbí kí wọ́n mú two live wire kẹ́ fi kọ́ra wọn, kò lè dàbí neutral àti live. So sórí àwa àgbàlá wa kan àfojú wo deep gbogbo. Tẹ bá wo ìgbésí ayé èèyàn, ìrìn àjò ẹ̀dá láyé yìí, ẹ ní blame either of the party bóyá nítorí nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. At some point is better.